You are a disgrace. Mo ní tẹ́lẹ̀. Kò sí tí mo jẹ́, I am a disgrace until grace come. Bàbá, gbogbo ẹ̀yin brother tẹ wà ń bí, you are a disgrace until grace appear. The day grace appear, your disgrace disappear. Sọ ma mi kan jẹ́ wọ́n mọ̀ sọ pé gàn ní ọ́ ò wúlò, you don't have common sense, you don't say kìnìún kan. Wait, sọ fún ẹ ní sùúrù, ẹ jẹ́ grace ò dé. Ẹ ṣe dúró de grace mi. Ní kété tó bá dé, wọ́n á mọ̀, wọ́n á bẹ̀jú, ojú wọn á mọ̀ bẹ̀rẹ̀ sí yán pé kí ló eléyìí, ọmọ ìmọ̀ ti yàtọ̀. First Corinthians chapter 15 verse 10. Ó ní ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ṣe rí. Orí kọ́léèyàn fi mẹ́ran láwo, oore ọ̀fẹ́ ni. Kò sí tẹ́nìkan fẹ́ ṣe tó bá ti yà ó lólòsì, ò ní choice. Tó bá fi ọ́ sọ lọ́rọ̀, ó fi ọ́ ṣe náà nìyẹn. Tó bá ní kó dáa fún ọ, ó pè ó wù ni. Àmọ́ sakọ, èèyàn lè ga kí wọ́n sì mú wálẹ̀. Èèyàn ti lè máa rí jẹ kọ́mọ rí jẹ mọ́. Èèyàn ti lè lógo kọ́mọ ní mọ́. Èèyàn ti lè máa ó sùkùsùkù lójijì kó sì dá wáíwáí. Òun ló fi jẹ́ wípé mọ́ ṣògo, mọ́ sakọ. Ó lè ti jẹ́ ẹni wájú tẹ́lẹ̀ tí gbogbo èèyàn ń bọlá fún ọ, kó o sì dẹni tí àwọn èèyàn ń ṣe tọ́ sí. Ẹnìkan bí ibo ẹ béèrè lọ́wọ́ Sista Fásitì, aya ọba ní tẹ́lẹ̀, òun ni mọ́tò máa fọ́n tẹ̀lé bọ̀ ń bò di stage kan, wọ́n mú kú ńbẹ̀, wọ́n ní padà lé. Bí bá ń lọ tẹ́lẹ̀, gbogbo èèyàn ni wọ́n máa fọ́n gbó di stage kan, kò sẹ́ni tó dún mọ́, wọ́n sì gbé ẹlòmíì sí ipò rẹ̀. Ọba torí nǹkan ṣe nǹkan ni. Gbọ́n tí mo fẹ́ wí, ní tí wọ́n ń pè ní oore ọ̀fẹ́, ní tí wọ́n fún ọ lọ́fẹ̀ẹ́ ni. Kò sí iye tó lè ná tàbí iye tó lè san sí. You can't pay the price for it. Wọ́n kàn wọ́ sùnsùn pé ẹ fún un, kọ́ mọ̀ sàn kankan, kó sì mọ̀ ná kankan, kọ́ mọ̀ gba bíríbírí kankan, kọ́ mọ̀ gba roundabout kankan. Ẹ kàn fún láfẹ̀ẹ́ lọ́fẹ̀lì. Àbí wọ́n bá fún ọ lọ́fẹ̀ẹ́lì, tó bá mọ̀ maintain, kò sí bàbá ẹni tó lè gbà lọ́wọ́ rẹ̀. Sir, n tó deserve fún lórí ọ̀fẹ́. Not because you deserve it, it is just by his grace. And once you notice, gbogbo ìgbà tó bá ń gbé orí ọ̀fẹ́ yẹn lárugẹ, a máa pọ̀ sí. Wàhálà kan bẹ nínú orí ọ̀fẹ́, ń máa pọ̀ sí. There is a way by which grace multiply itself. A máa pọ̀ sí nínú ara ènìyàn tó dé level bìkan tó jẹ́ wípé tẹ́lẹ̀ owó tí wọ́n máa ń nà ṣe ojú 10,000 lọ, tí wọ́n á máa ná 1 million sí o. Tó o bá rí ẹnìkan wájú sà, tó o bá rí ẹnìkan tó mọ̀ gún, tó mọ̀ tẹ̀, tí yẹn ewùrà tó gún ò lẹ́mọ, orí ọ̀fẹ́ ni. Gbogbo ọ̀pọ̀ làwọn pásítọ̀ tẹ́rí tí ń rí i ṣe, kò sẹ́ni tó lè ṣògo, orí ọ̀fẹ́ ni. Kò sí abala tí orí ọ̀fẹ́ yìí kì í ti ṣiṣẹ́. Téèyàn bá fẹ́ bímọ, ń bẹ lára ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọbìnrin yẹn, gbàdúrà, torí orí ọ̀fẹ́ léèyàn fi máa ń ní ọkọ. Ẹni tí wọ́n bá fẹ́ ṣàánú fún ni, orí ọ̀fẹ́ léèyàn fi ń rí aya fẹ́. Bíbélì ní ẹni tó bá rí aya fẹ́, ó gba ojú rere lọ́wọ́ Ọlọ́run. O lè ní ògo kí wọ́n sì dà ọ́ láàmú, kí wọ́n fi obìnrin ìkà da orí àyànmọ́ ẹ̀ kodò, tàbí kí wọ́n fi ọkùnrin ìkà dorí àyànmọ́ rẹ̀ kodò. Orí ọ̀fẹ́ tí wọn ò bá fún ọ, wọn ò fún ọ náà nìyẹn. Orí ọ̀fẹ́ nígbà tó bá dénú ayé rẹ, nǹkan tí a sì máa wu ẹlòmíì, nǹkan rẹ a máa ṣe kí ni, yóò máa wu ẹlòmíì, n tó ní ìlẹ̀ nìkan mọ̀ yóò máa ranjú sí. Bó orí ọ̀fẹ́ bá dé sà, àánú dé nìyẹn, mímọ̀ ṣe dé nìyẹn. Sà, gbogbo ohun tó o bá lè fi sánú orí ọ̀fẹ́ ni o fi wá. Ìkan nínú tí màá jẹ́ ọ wá ní kó o tètè dá Jésù mọ̀, kó o sì bẹ̀rẹ̀ sí gbé ayé ìwà mímọ́. Torí gbogbo pálapàla tó ń ṣe, ó jìyà rẹ̀ lálẹ́. Ẹni tí wọ́n bá ní ó gba Jésù kó gbé ayé mímọ́, ó fi ṣera rẹ̀ ni, ó fi ṣera ẹ lóore. Kò sí ọgbọ́n tó o fẹ́ dá sí. Orí ọ̀fẹ́ ni ó sì bọ́dà lú èbò fún ọ. Bọ́ ọ bá rò bọ́ ọgbọ́n, ó ní mo qualify. Ọ wá wọ àwọn ọba tí wọ́n ń dá padà. Tó bá ṣe pé bẹ́ẹ̀ làyànmọ́ rẹ wà ní o. Bọ́ ọba tún lọ ìlú èbó tí ọba sáyànmọ́ rẹ ń bẹ̀, ó tún padà bí olòṣì. Ẹ̀yin kan ò lè bẹ́ẹ̀ nìkan kan sáré mọ́ báyìí. Àfi kó orí ọ̀fẹ́ ó tún ayé rẹ tò. Bí ọba ti bọ́ ọtún tò, wàhálà ni. Ẹ̀yin mọ̀ mẹ́ gbàdúrà àti jẹun ọmọ, ohun gbogbo bọ́ sọ́wọ́ orí ọ̀fẹ́ o. Orí ọ̀fẹ́. Ìyẹn ni máa ń fúnyàn ní ọ̀rọ̀ sọ. Ọ̀ lẹ́nu ọ̀rọ̀ sà nígbà tí ayé rẹ ọba ní result. Gbogbo de súùtù bí mo ṣe de súùtù yìí, oníṣẹ́ ìmọ̀pá alákọ̀wé mi ni mí ni. Wọ́n á ní alákọ̀ọ́ra ni yín, kí n lè mú bọ̀ ní. You don't need to speak, let your result speak. Mọ sọ̀rọ̀ mọ́, jẹ́ kí n tó gbé sí ọ sọ̀rọ̀. Àwọn testimony kan bẹ tí mo ń polówó ara ẹ̀ láì tí ì bọ́ sí. Tó bá ti ń bọ̀ lọ́ọ̀kan lẹ́yìn tí mọ̀ pé yìí ní testimony ni. Testimony ti ń bẹ lára èyí yìí ó ti rí testimony mọ́ rùn. Wọ́n á ti gbóòórùn ẹ̀ pé lóòótọ́ ní téyìí ń sọ. First Corinthians 15:10. Ó ní ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run mo rí bí mo ṣe rí. Orí ọ̀fẹ́ rẹ̀ tí a fi fún mi kò sì jẹ́ asán. Kò sí bó orí ọ̀fẹ́ ó ṣe lè wá sínú ayé rẹ̀ tó mọ̀ jà sán. Orí ọ̀fẹ́ ni kì í jẹ́ èèyàn jà sán. Kọjá sásán. Kò sí bó ṣe lọ bí tí gbogbo èèyàn ti lọ tí wọn ò mú nǹkan bọ̀ tí wọn ò ní mú nǹkan bọ̀. Orí ọ̀fẹ́ tá a fi fún mi kò jẹ́ asán. Ó ní ṣùgbọ́n mo ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ju gbogbo wọn lọ. Èmi tí mo dé lẹ́yìn, orí ọ̀fẹ́ àsìmẹ́ntọ́ kànìdé kọ́ gbẹ̀gbọ́n. Ṣùgbọ́n kì í ṣèmi o. Bí ó ṣe kí ni? Tó ṣe kí ni? Ìyẹn ni pé mi ni odidi ẹni ní orí ọ̀fẹ́ tí mò ń wà pẹ̀lú èèyàn. Ẹni tó bá wà pẹ̀lú ẹ̀ ló wà pẹ̀lú ẹ̀. Ẹni tí ó bá sí pẹ̀lú ẹ̀ ọ̀tán. Tí ó bá sórí ọ̀fẹ́ pẹ̀lú rẹ̀, mọ̀ di àǹkan ńlá.
Múra o, kó múra, gbogbo tó o bá lè ṣe ni o ṣe o. Ẹni tó ti kọ́ tiẹ̀ tán láti rópin fíìmù rẹ̀ o. Orí ọ̀fẹ́ tí ń bọ̀ lórí rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ́ ọbẹ̀jú ni o. Wọn ò tí ì mọ̀ tó dà lára o. Èèyàn ní ń wù ọ́ báyìí bí ẹni lásán. Ẹnìkan bò ní ó ṣe ṣẹlẹ̀. Èèyàn ṣàlàyé orí ọ̀fẹ́. Ntọ́ bá rí o wí. Jẹ́ anybody ó tẹ́jú ẹ̀ mọ́lẹ̀ báyìí. Kí wọ́n ṣe bí ẹni pé wọn ò rí ọ. Torí ọ̀fẹ́ bá dé, òun ló fi jẹ́ pé mọ́ fojú dẹnikẹ́ni. Ẹni tí wọ́n ń rò pé ìwọ ló ń ṣílẹ̀kùn fún, ó lè jẹ́ òun ni ó padà ṣílẹ̀kùn fún. Ẹni tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ yìí, ẹni tó rò pé èèyàn rán rán ni, ẹni tó rò pé èèyàn lásán, ẹni tó ní ọ̀jọ́jú yìí, ó lè jẹ́ òun gan lọ́mọ bẹ̀ pé kọjọ́ kó gbé ọ wá sórí platform. Tó wàá sọ fún ẹ ṣà, ẹ ti tẹ́jú wa mọ́lẹ̀ ń jò ní. Ẹnu yín ò dáa, so ẹ nílò láti dúró lókè. Ẹ wá gbọ́ eléyìí. Kò sẹ́ńtọ́ mọ̀ òpin ẹni tó ru oore ọ̀fẹ́. Ọjọ́ tó oore ọ̀fẹ́ bá dé, wàá dẹ̀ dá mi. Olóore ọ̀fẹ́ èèyàn ò ṣe é rò pin. O ò lè fojú di ẹni tó bá ru oore ọ̀fẹ́. Àtọ́ ọba ti sẹ́ẹ̀nsì ẹnìkan tó lóore ọ̀fẹ́ mọ̀ tẹ̀lé. Torí pé bìrè lọ́jà sí. Kò sí nǹkan méjì tí wọ́n bá ní kí lẹ̀ ń jẹ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ní tá à ń jẹ nínú ṣọ́ọ̀ṣì, kò sí nǹkan méjì. Kò sí nǹkan méjì ju kí ni lọ. So ìdí táwọn kan fi wà wájú nìyẹn, táwọn kan wà lẹ́yìn. Àwọn kan gbé oore ọ̀fẹ́ tó yàtọ̀, àwọn kan ò sì ní nǹkan kan. Torí rẹ bá gbẹ, wàhálà ni. I know I carry something. Tẹ́nìkan bá ní I carry something, wọ́n ní kíni? Grace. I carry the grace. Ẹ yọ grace kúrò lára mi. Èmi gangan ló yẹ wọ́n máa ń pè ní disgrace. Ètò le jù bẹ̀ tó fi gbọ́dọ̀ takùtì pé kó wá. Oore ọ̀fẹ́ wọ́n ń pè ní beautifier. Amú nǹkan dáa sí ni. Ibikíbi tí oore ọ̀fẹ́ tó sàn sàn bá wà, everything ọkàn mọ́ fine sí náà ni. Oore ọ̀fẹ́ èdè òun lọ ń wá para àpá pé ẹ sáà mọ̀ bá ń wá para kí n fẹ́ kú, ẹ mọ̀ bá ń wá para kí n fẹ́ kú, ẹ mọ̀ bá ń wá kíní kí n fi bóra o, ẹ mọ̀ bẹ́ẹ̀ ò nílò ẹ̀. Oore ọ̀fẹ́ nìkan ni tó bá dé, ìpara àbàmì ni. Àwa mú kí ayé rẹ̀ ọmọ fine. Wọn ò ní mọ tó ń jẹ láì rí nǹkan kan ṣàjẹ, ojú rẹ̀ ó sì mọ fine. Láì fi nǹkan kan gidi kan para, ojú rẹ̀ ó sì mọ fine. Àwọn èèyàn àmọ́ bìkínì àmọ́ lò ó lo nǹkan kan. Oore ọ̀fẹ́ ni. Ẹ ṣe mítìn nínú ẹ̀yin méjèèjì. Ta ló fẹ́? Ta ló fẹ́? Ta ló fẹ́? Bọ́ ọ bá lè ṣe àmì mẹ́ta tó ju tiẹ̀ lọ, kó orí ọ̀fẹ́ ọjà lù ọ́.